Ọ̀pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ orin fújì àti àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ olùdásílẹ̀ orin fújì olóògbé Síkírù Àyìndé Balógun Agbájéọlá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Barrister, iná mà ti ń kan sáárá sí ọba orin tó jẹ́ gbajúgbajà olórin fújì ní Alhaji Saheed Akorede Okunola, ẹni tí gbogbo èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, lórí nǹkan tí ó fẹ́ ṣe fún Barrister, tí wọ́n sì ń jẹ́ kó di mọ̀ pé inú gbogbo àwọn olórin fújì, bí wọ́n bá ń sọ̀rọ̀ ẹni tó nífẹ̀ẹ́ Barrister, tó ń ṣojú tó ń ṣẹ̀yìn, tí kò sì fẹ́ kí orúkọ bàbá náà parẹ́, òkè téńté ò ní orúkọ Saheed Òṣùpá yóò wà, nítorí pé tó ṣe fún olóògbé Síkírù Barrister ó kọjá bẹ́ẹ̀, ó sì kọjá sísọ. Ẹ rántí pé lọ́dún 2010 nínú oṣù kejìlá, ó ní olóògbé Síkírù Àyìndé Barrister tó jẹ́ bàbá gbogbo onífújì tó tún jẹ́ olùdásílẹ̀ orin fújì ń ló máa jáde láyè, tó sì jẹ́ pé láti ìgbà náà lóríṣiríṣi àwọn èèyàn ọ̀nà tí máa ń ṣe ìrántí àti ẹ̀yẹ fún un. Ṣùgbọ́n ní àpapọ̀, tí a bá ń sọ̀rọ̀ ẹgbẹ́ onífújì, pàápàá àwọn olórin fújì tó rí ọwọ́ mú, ẹnìkan tó jẹ́ pé gbogbo ìgbà ènìyàn ó máa ń ṣèrántí ẹ̀, tó máa ń gbèjẹ̀ lẹ́yìn ẹ̀ gidigidi, ó ní Sunday, ó ní Saheed Òṣùpá. Kódà ní ìgbà tí wọ́n ní Máyégún ilẹ̀ Yorùbá tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn aṣíwájú olórin fújì lásìkò yìí, Alhaji Wasiu Ayinde Ọmọgbọ́láhàn, ẹni tó pè èèyàn mọ̀ sí K1 The Ultimate, tí wọ́n ní ó ń kọrin wípé Barrister kọ́ lolùdásílẹ̀ fújì àti pé fújì òun fújì òun ni ó wà lásìkò yìí. Níṣẹ́ ni Saheed Òṣùpá ló faraya èyí náà, ó sì fi kọrin wípé òun ti gbóyè ọba fújì tí Wasiu Ayinde jẹ lọ́wọ́ ẹ̀, nítorí pé ó ń rí olùdásílẹ̀ fújì fín nígbà ayé ẹ̀ àti lẹ́yìn tí ó kú. Eléyìí lọ́pọ̀ àwọn èèyàn, pàápàá àwọn olólùfẹ́ Barrister, ló fi ń ṣàdúrà sí i fún Saheed Òṣùpá pé ìgbẹ̀yìn tiẹ̀ náà yóò dáa, òun náà yóò sì rí ọmọ rere fẹ̀yìn sílẹ̀ fún, nítorí bó ṣe fẹ́ràn Barrister tó sì ń gbìjẹ́. Ṣá o, Saheed Òṣùpá ó tó ti fẹ́ ṣe nǹkan tuntun fún Barrister báyìí ní ìrántí ẹ̀ o. Nínú kéde tí Saheed Òṣùpá tó ṣe tí ó ti tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, ìlọkùnrin náà ti jẹ́ pé mọ̀ pé lọ́jọ́ 25 oṣù kejìlá tá a wà yìí, the 25th of December 2024, nínú òun yóò ṣe ìrántí ọdún 14 fún olóògbé Síkírù Àyìndé Barrister níbi ètò àti ayẹyẹ kan tó ń fẹ́ ṣe tó ń pè ní Friends of Òṣùpá Exclusive White Agbada Party, ilé ìtura Oriental Hotel, nínú gbọ̀ngàn ayẹyẹ wọn tí wọ́n ń pè ní Banquet Hall ẹni yóò ti wáyé lágbègbè Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ ni Saheed Òṣùpá ó ti láwọn yóò rántí Barrister, gbogbo nǹkan tó gbélé ayé ṣe àti gbogbo àwọn nǹkan tó fi sílẹ̀, pàápàá orin fújì tó fi sílẹ̀. Saheed Òṣùpá ní Barrister jẹ́ ẹni táwọn ò lè gbàgbé láíláì, tó jẹ́ pé gbogbo ìgbà làwọn máa ń ṣàárò ẹ̀, tó sì ní lọ́jọ́ náà àwọn yóò ṣẹ̀yẹ fún, àwọn yóò ṣe ìrántí ẹ̀, àwọn yóò sì tún ṣe àdúrà fún un. Ó wá jẹ́ kó di mọ̀ ìpè láti aago 6 àrọ̀lẹ́ ó ní ayẹyẹ náà yóò ti bẹ̀rẹ̀. Béèyàn yóò bá sì wọlé, owó àga èèyàn márùn-ún ó jẹ́ mílíọ̀nù 1 náírà, owó àga èèyàn 10 ó jẹ́ mílíọ̀nù 2 náírà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé gbajúmọ̀ àfáà ní Sheikh Abdulrahim Abdullahi Salati òní yóò jẹ́ àáfàá ọjọ́ náà tí ó tún ṣàdúrà pé kí Ọlọ́run Allah kó foríjì Barrister lọ́nà ọ̀run.